Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni mo tún gbé wá o láti àgbàlá Gani Adams. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ojó o, lóògùn ojó. Ìròyìn látún gbé wá o. Lẹ́tà ṣà ń pe lẹ́tà ránṣẹ́. Lẹ́tà wa lọ gbàs gbòs gbòs gbàs gbà. Ẹjọ́ torí Ọlọ́run, kí ni Gani kó sí? Kí ni Gani Adams kó rẹ̀ sí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin OPC member, ẹ jẹ́ tètè lọ polórí yín kó tó di pé ó máa yíwọ́ tán. Ẹ wò, tó bá yíwọ́ tán, máa ṣe ṣó o. Tó bá ti ṣe kíni, tó bá ti yíwọ́ tán, èmi á gbẹ́nu sí o, màá palantia, màá polongo o, màá speak, màá talk o. Ẹ̀yin bàbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá bá yẹn. Ẹ má bínú, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má bínú, ẹ má bínú, bó jọjọ́ bá ṣe rẹ bá mi gbà bẹ́ẹ̀. Ṣẹ́rí fídíò ìṣókí ni another letter fún Ìbà Gani Adams. Ah, ó ga o. Ẹjọ́ tó yẹ lọ, ṣé lẹ́tà ò ti ní yí máa yẹn lórí báyìí? Àti ka lẹ́tà àti sùn. Ó dá mi lójú pé ibi tí Ìbà Gani Adams bá wà, Ìbà máa sọ ní pé ẹjọ́ mi ò ká lẹ́tà mọ́. Tó bá ti gbé dé, èyí tẹ́ bá máa lọ bá mi jẹ́jọ́ jẹ́jẹ́ bí òsì ìwọ́ jẹ́ mọ́ lọ kóòtù ẹ ní kóòtù, because lẹ́tà ti pọ̀ jù. Another letter, ẹ jẹ́ ká jọ gbélé, ká wá ṣe kí ni, ká wá sọ̀rọ̀ lé lórí. Ṣókí la máa ṣe nítorí ṣókí lọ́bẹ̀ oge. Ìbà Gani, sorry, ẹ pẹ̀lẹ́ sà, báwo lẹ wà? Ṣẹ̀ṣẹ̀ wà lálàáfíà? BP yóò gbọ́dọ̀ high o, ẹ̀jẹ̀ ríru ò gbọ́dọ̀ ṣe yín o, because wọn ní kẹ́ wá ní kóòtù kọ́ wá sọ fún yín wípé ẹ̀ ń gba treatment lọ́wọ́ o. Ẹ̀yin fúnra yín lẹ fúnra yín fún wa lọ́rọ̀ sọ o. Ìwà yín, orí inú yín ló ba tòde yín jẹ́ o. Ẹ mọ́ bínú, mi ìbú yín sá o. Èmi kẹ̀ bú yín, Ọlọ́run ò ní jẹ́. Mi ò tó bẹ́ẹ̀ láti bú yín. Orí inú yín ló ba tòde jẹ́ o. Ẹ ṣọ́ra máa lawọ́ yín, ẹ mọ́ fomi lò ó. Ẹ dẹ̀ má jẹ́ kí n gbọ́ ńgbà bá ti ní kóòtù ti yá, kẹ wá sọ wípé ẹ lọ́ọ̀yà yẹn wá bọ́ta wá ní ẹ̀mí lágbẹjọ́rò fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Gani Adams ọmọ Tápà, ara wo òyà wọn lọ gba treatment. Tí n bá gbọ́ bẹ́ẹ̀, tí n bá gbọ́ bẹ́ẹ̀, màá fi mú yín fọn fèrè. Ṣé mo pé daddy mi nìyí, màá fi mú yín fọn fèrè. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má bínú, mọ̀ pé mi like ẹ̀fẹ̀, ẹ jẹ́ ìṣẹ̀fẹ̀ díẹ̀. Ah, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí fún Ìbà Gani Adams, ó kọjá àfẹnuròyìn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ fún Ìbà Gani Adams, ó kọjá bẹ́ẹ̀. Ṣẹ́rí bí nǹkan ṣe ń kú báyìí, nìkan jáde, nìkan jáde, nìkan jáde, nìkan jáde, gbogbo ẹ ti wá di kíni, ó ti wá lẹ́tìkẹ́, ó ti lékenkà, ó ti lékenkà. Ẹ má jọ tán yín táwọn ọmọ ẹ bá jáde bá sọ pé kíní kan. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ lẹ́tà náà tó èmi fẹ́ kí fídíò yìí gùn. Ṣókí ni mo fẹ́ ṣe. Ẹ kàn ṣàánú èmi, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ tan notification bell yín. Tó bá yọ super sticker, ẹ fún wa ní comment section. Ojú òní tí owó ọdún là ń gbà. Ó yá, ẹ já gbọ́ lẹ́tà.
Èyí ni open letter sí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ Defence Headquarters, DSS, IG Police àti àwọn ẹ̀ka míì tó ń rí sí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà, wípé voice note kan ń jà rìnrìn tí ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Gani Adams, níbi tó ti fi ẹ̀sùn kan ààrẹ orílẹ̀‐èdè ìyẹn Ahmed President Tinubu, wípé wọ́n ń ṣe agbátẹrù fún àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ 10 Million Boys, tó sì jẹ́ wípé iṣẹ́ apààyàn làwọn ẹgbẹ́ yìí yàn láàyò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Gani Adams yìí sọ nínú voice note yìí, ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ó taba ojú, ó sì taba imú. Lára ẹ̀ náà ló ti dárúkọ Sunday Igboho, tó ní wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè ṣiṣẹ́ pọ̀, tó sì jẹ́ wípé iṣẹ́ burúkú ni wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè ṣe. Ó tún dárúkọ Chief of Staff ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Mr. Ayinde Ayẹni, wípé àwọn náà wọ́n mọ̀ sí ọ̀rọ̀ àwọn 1 Million Boys yìí àti wípé wọ́n ń lépa ẹ̀mí òun. Ẹ jọ̀wọ́, a fẹ́ kí ẹ lo agbára iléeṣẹ́ yín ní gbogbo ẹ̀yin ẹ̀ka aláàbò tá a ti dárúkọ yìí, tá a sì ń kọ open letter yìí sí, wípé kẹ́ ẹ fi bá wa ṣe àyẹ̀wò àti ìwádìí tó tọ́ lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé n tó bá ti bá ààrẹ, tó ta bá ààrẹ orílẹ̀-èdè, ó ta bá àwọn ọmọ onílùú náà, ó sì ta bá Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, torí wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà lọ. Nídìí èyí ni mo ṣe ń fi àsìkò yìí ta yín lólobó wípé Pé ó léwu o, ẹ tètè bá wa pé ààrẹ Tinubu fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè nípa ẹ̀sùn yìí tí wọ́n fi kàn wọ́n, tàbí kẹ́ ẹ ránṣẹ́ pé Gani Adams kó wá sọ tẹnu ẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wa lọ ọ̀gbẹ́ni Gani Adams nífun kó sọ gbogbo ohun tó mọ̀ nípa ẹgbẹ́ apààyàn yìí àti àwọn tí wọ́n ní ọwọ́ sí ikú ọ̀gbẹ́ni Bọ́lá Ìgè.
Gani Tinubu. Àwọn èèyàn kápẹ́ ti Gani lọ́rùn o.
Ó sì tún fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fẹ́ pa òun náà. Iná fẹjú tuntun, iná ń jó lórí òrùlé kó tó di wípé yóò wá pẹ́ jù. A fẹ́ kẹ́ bá a béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Gani nípa àwọn 10 million boys. Ẹ jọ̀wọ́, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí, nítorí ẹ̀yin náà lẹ máa ń sọ fáwọn aráàlú wípé tá a bá ti rí nǹkan kan, ká ta yín lólobó. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn ní unconfirmed information kan nípa àwọn kan tó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè. Bóyá kẹ́ ẹ bá wa ránṣẹ́ pè wọ́n kí ẹ̀yin lè confirm ẹ̀ lẹ́nu wọn, ká mọ̀ bí tọ́rọ̀ tí wọ́n wá.
Gani ti rógo. Àwọn eléyìí ló ń pè ní agbọ̀rọ̀dùn.
Mo sì lérò wípé eléyìí yóò ran iléeṣẹ́ ológun lọ́wọ́ láti lè ṣe ìwádìí tó tọ́. Ó sì ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ béèrè wípé báwo lẹ ṣe fẹ́ ní voice note yìí. Ẹ bá a kàn sí Mr. Tayo Ayẹni tó jẹ́ Chief of Staff Lagos State lábẹ́ gómìnà Sanwó-Olú. Wọ́n ní lọ́wọ́, wọ́n á fi ránṣẹ́ sí i. Ìdí ni wípé wọ́n láwọn gangan ni Tinubu wọn ránṣẹ́ dé tòrutòru. Ẹ bá a kàn sí wọn kó mọ̀ pẹ́ o. Àkíyèsí pàtàkì fún iléeṣẹ́ ológun: ṣé ẹ rántí pẹ́yìn náà lẹ máa ń sọ fún àwọn aráàlú wípé ká máa ràn yín lọ́wọ́ tó bá ti dọ̀rọ̀ ààbò? Ìrànlọ́wọ́ là ń ṣe fún yín yìí o. Ẹ jọ̀wọ́, ẹ má finá sórí òrùlé sùn lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má mú ní kékeré o.
Lẹ́tà yìí lágbára.
Ṣé ẹ rántí pé láìpẹ́ yìí ni wọ́n ṣe pa àwọn akẹgbẹ́ yín kan ní Delta, tó sì dùn wá gan-an wípé àfẹ́rù ẹ̀ mọ́? Ní kété tá a bá ti gbọ́ wípé wọ́n fi ẹ̀sùn apànìyàn kan èèyàn kan, a ti sọ wípé nílẹ̀ Yorùbá o, àpá jùlọ àwa tí à ń ṣe struggle fún Yorùbá nation gẹ́gẹ́ bí ọmọlúàbí tó sì jọmọ Nàìjíríà rere, á mọ̀ fi tó yín létí, torí ẹ̀yin náà lẹ sọ wípé ọ̀rẹ́ aráàlú ni yín, àti wípé káwa náà dìde fúyà ká ran ìjọba lọ́wọ́ nípa ètò ààbò. Eléyìí ni a ṣe mú wá sí etígbọ̀ọ́ yín, tá a sì fi ń tó yín létí wípé n tá à ń sọ yìí, ó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ó ti di àríyànjiyàn, ó sì ti di iṣu atayanyan, oníkálukú ń gbàbí ẹni gbàgbà ọtí ní orí ẹ̀rọ ayélujára, kó mọ̀ bá wàá dá wàhálà lẹ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá tiwa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà àti ìkan nínú àwọn tó fẹ́ràn orílẹ̀-èdè yìí.
Èyí ni open letter sí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ Defence Headquarters, DSS, IG Police àti àwọn ẹ̀ka míì tó ń rí sí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà, wípé voice note kan ń jà rìnrìn tí ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Gani Adams, níbi tó ti fi ẹ̀sùn kan ààrẹ orílẹ̀‐èdè ìyẹn Ahmed President Tinubu, wípé wọ́n ń ṣe agbátẹrù fún àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ 10 Million Boys, tó sì jẹ́ wípé iṣẹ́ apààyàn làwọn ẹgbẹ́ yìí yàn láàyò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Gani Adams yìí sọ nínú voice note yìí, ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ó taba ojú, ó sì taba imú. Lára ẹ̀ náà ló ti dárúkọ Sunday Igboho, tó ní wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè ṣiṣẹ́ pọ̀, tó sì jẹ́ wípé iṣẹ́ burúkú ni wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè yìí ṣe. Ó tún dárúkọ Chief of Staff ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Mr. Ayinde Ayẹni, wípé àwọn náà wọ́n mọ̀ sí ọ̀rọ̀ àwọn 1 Million Boys yìí, àti wípé wọ́n ń lépa ẹ̀mí òun. Ẹ jọ̀wọ́, a fẹ́ kí ẹ lo agbára iléeṣẹ́ yín ní gbogbo ẹ̀yin ẹ̀ka aláàbò tá a ti dárúkọ yìí, tá a sì ń kọ open letter yìí sí, wípé kẹ́ ẹ fi bá wa ṣe àyẹ̀wò àti ìwádìí tó tọ́ lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé n tó bá ti bá ààrẹ, tó ta bá ààrẹ orílẹ̀-èdè, ó ta bá àwọn ọmọ onílùú náà, ó sì ta bá Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, torí wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà lọ. Nídìí èyí ni mo ṣe ń fi àsìkò yìí ta yín lólobó wípé ó léwu o, ẹ tètè bá wa pé ààrẹ Tinubu fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè nípa ẹ̀sùn yìí tí wọ́n fi kàn wọ́n, tàbí kẹ́ ẹ ránṣẹ́ pé Gani Adams kó wá sọ tẹnu ẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wa lọ ọ̀gbẹ́ni Gani Adams nífun kó sọ gbogbo ohun tó mọ̀ nípa ẹgbẹ́ apààyàn yìí àti àwọn tí wọ́n ní ọwọ́ sí ikú ọ̀gbẹ́ni Bọ́lá Ìgè. Ó sì tún fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fẹ́ pa òun náà. Iná fẹjú tuntun, iná ń jó lórí òrùlé kó tó di wípé yóò wá pẹ́ jù. A fẹ́ kẹ́ bá a béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Gani nípa àwọn 10 million boys. Ẹ jọ̀wọ́, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí, nítorí ẹ̀yin náà lẹ máa ń sọ fáwọn aráàlú wípé tá a bá ti rí nǹkan kan, ká ta yín lólobó. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn ní unconfirmed information kan nípa àwọn kan tó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè. Bóyá kẹ́ ẹ bá wa ránṣẹ́ pè wọ́n.
Kí ẹ̀yin lè confirm ẹ̀ lẹ́nu wọn, ká mọ̀ bí tọ́rọ̀ ti wọ́ wá. Mo sì lérò wípé eléyìí yóò ran iléeṣẹ́ ológun lọ́wọ́ láti lè ṣe ìwádìí tó tọ́. Ó sì ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ béèrè wípé báwo lẹ ṣe fẹ́ ní voice note yìí. Ẹ bá a kàn sí Mr. Tayo Ayẹni tó jẹ́ Chief of Staff Lagos State lábẹ́ Gómìnà Sanwó-Olú. Wọ́n ní lọ́wọ́, wọ́n á fi ránṣẹ́ sí i. Ìdí ni wípé wọ́n láwọn gangan ni Tinubu wọn ránṣẹ́ dé tòrutòru. Ẹ bá kàn sí wọn kó mọ̀ pẹ́ o. Àkíyèsí pàtàkì fún iléeṣẹ́ ológun: ṣé ẹ rántí pẹ́yìn náà lẹ máa ń sọ fún àwọn aráàlú wípé ká máa ràn yín lọ́wọ́ tó bá ti dọ̀rọ̀ ààbò? Ìrànlọ́wọ́ là ń ṣe fún yín yìí o. Ẹ jọ̀wọ́, ẹ má finá sórí òrùlé sùn lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má mú ní kékeré o. Ṣé ẹ rántí pé láìpẹ́ yìí ni wọ́n ṣe pa àwọn akẹgbẹ́ yín kan ní Delta, tó sì dùn wá gan-an wípé àfẹ́rú ẹ̀ mọ́ ẹ? Ní kété tá a bá ti gbọ́ wípé wọ́n fi ẹ̀sùn apànìyàn kan èèyàn kan, a ti sọ wípé nílẹ̀ Yorùbá o, àpá jùlọ àwa tí à ń ṣe struggle fún Yorùbá Nation gẹ́gẹ́ bí ọmọlúàbí tó sì jọmọ Nàìjíríà rere, a mọ̀ fi tó yín létí, torí ẹ̀yin náà lè sọ wípé ọ̀rẹ́ aráàlú nìyí, àti wípé káwa náà dìde fúyà ká ran ìjọba lọ́wọ́ nípa ètò ààbò. Eléyìí ni a ṣe mú wá sí etígbọ̀ yín, tá a sì fi ń tó yín létí wípé n tá à ń sọ yìí, ó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ó ti di àríyànjiyàn, ó sì ti di iṣu atayanyan, oníkálukú ń gbàbí ẹni gbàgbà ọtí ní orí ẹ̀rọ ayélujára, kó mọ̀ bá wàá dá wàhálà lẹ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá tiwa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà àti ìkan nínú àwọn tó fẹ́ràn orílẹ̀-èdè yìí la ṣe ń pe àkíyèsí yín sí ọ̀gbẹ́ni tó fi ẹ̀sùn kan ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa invite ẹ̀ kí ẹ gbọ́ tẹnu ẹ̀, kó dárúkọ gbogbo ohun tó mọ̀, kó sọ gbogbo ohun tó mọ̀ pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ní kíákíá, nítorí wípé ìjáfara léwu, ọ̀rọ̀ yìí lè dá wàhálà lẹ̀ tẹ́ ẹ̀ bá tètè mójútó. Yorùbá sì bọ̀, wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn la dẹ́ẹ̀dẹ́ ẹ̀. Torí ẹ̀ náà ni a ṣe ń pè ẹ̀yin tẹ́ ẹ ní àwọn lọ́wọ́, kẹ́ ẹ lè bá wa dọdẹ rẹ̀, kí gbogbo ẹ̀ lọ́nlẹ̀ kó tán, ká sì rojútùú sí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere ni mo ṣe kọ lẹ́tà yìí pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Mo lérò pé yóò bá yín dáadáa. Láti jẹ́ kí iṣẹ́ yín kó yá kíákíá, ká sì ràn yín lọ́wọ́, mo ti gé díẹ̀ nínú ibi tí wọ́n ti fi ẹ̀sùn kan olórí orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Tinubu. Lẹ́yìn tí ẹ bá gbọ́ ohun tèmi tán, ẹ gbọ́ ohun Mr. Ọ̀gbẹ́ni Gani Adams níbi tí ó ti ń fi ẹ̀sùn kan ààrẹ.
Wọ́n ti president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́. Tẹ bá gbọ́ dára ṣò tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Nínú ọ̀sán pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ yìí. Yorùbá máa ń tọ̀yàn ní táìmì ní báyìí, wọ́n tọ̀yàn ṣẹ̀fẹ̀ yẹn. Wọ́n máa ń tọ̀yàn ní.
Big tummy.
And nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun lè pa tó bá parọ́ mọ́ irọ́ yẹn, á dẹ̀ lè mọ́ yàn báyìí iṣẹ́.
Pẹ́tipẹ́ti tó jẹ́ ní kúrò.
Yóò ní kúrò. So irọ́ yẹn ló ń kọ́ wọn báyìí tó kọ́ máa pa.
Jẹ̀díjẹ̀dí kò ṣiṣẹ́, bàbá ńlá rọ ni.
Sọ̀rọ̀ má ti bẹ́ẹ̀ lórí ẹ má di ọkùnrin sí rárá rárá rárá. Ó ti di ẹjẹ́ ọkọ̀ Tinubu ti rà.
Ṣiṣẹ́ wàláì tàláì.
Ìyẹn tó bá rí mi surprise tó máa fún nílé kan ní Lẹ́kì àti 200 million, owó yẹn tó wà lẹ́wọ̀, òun lè máa bá àkẹ́ pẹ̀lú tí bá sọ̀rọ̀ níta òun náà báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan tó kọ́ bá tẹ̀lé ọ̀gbìn tó yẹ kó wọ́n sọ.
Kò sí any country tẹ́ bá wà báyìí, wọ́n máa bá yín send ẹ̀ síbẹ̀, ẹ máa rí.
Pé kó ṣe bí wàá tó Nàìjíríà máa bí kó wọ́n lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni.
Agúnmu jẹ̀díjẹ̀dí lélẹ̀.
Ó fẹ́ fi gba ticket Sunday máa dàrú, ó lè fi gba ticket lọ́wọ́ Buhari, kò bí lórí ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ ó ní ẹ̀fẹ́ bọ̀.
Tí flat tummy.
Wọ́n ti
Sọ̀rọ̀ ló Sunday òfin Ọlọ́run bá ṣẹ̀rí tó bá parọ́, òfin Ọlọ́run bá ṣẹ̀rí tó sọ fún òun ló lò.
Wo bó bá ṣe máa jẹ́ nínú èpè nínú àdúrà ìfipá ránṣẹ́ sí Lady K.
A máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá, wọ́n ti ń ṣàlẹ̀ rárá rárá. Bàbá ọkọ̀ bọ́ǹkì bọ̀ àwọn kọjá sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá yìí.
Ìbàjẹ́ yìí.
Mi kò dá mi lójú, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá yìí àti Fàyò.
Tí bá wù kó jẹ́, ẹ pè mí kí n fún yín ní fóònù nọ́mbà wọn.
Gbogbo náà gbogbo
Ó wà lára.
Àbí ẹ mo lọ lẹ́ẹ̀kan, mi ò lè
Mo ní gbogbo náà làṣẹ ẹ̀ṣin máa tù, wọn ò lè mú jẹ.
Sí nǹkan tó jẹ́ bí mo máa
Kí ni èèyàn ṣe sí kọ̀ọ̀kan
So ẹ
bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa.
3:45 lánàá ló tó kó ìkó káàsì mọ́tò ẹ̀ bọ̀.
So àlàlà ló sì gbowó yẹn.
50 million ní kí
Àmọ́ ní àlàlà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dé kó ó dẹ̀ ṣe mí tiẹ̀ tán, ó lè gbowó yẹn bọ̀, ó lè bá tó fóònù tí ọ̀sán àbúrò ó fi bá Tinubu sọ̀rọ̀.
Canada, UK sí any Africa country.
Ọ̀gá.
Tinubu ti gbà hòtẹ́ẹ̀lì tí wọ́n sáà yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe mí tiẹ̀ bẹ́ẹ̀ náà tó máa ń ṣe, ó ní ó tó tẹ̀ kàn ní Kẹjà mẹ́.
Referral code mi kẹ́ fi ṣẹ́ owó
Táyọ̀ Àyìndé.
Nàìjíríà.
Òun náà ní Tinubu máa rántí àwọn 10 million boys tó bá wọn fẹ́ pa níyẹn, òun ní Tinubu máa rántí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ só papọ̀ mọ́ Sunday èsì kọjọ papọ̀
Tẹ bá wà ní UK, ẹ máa gba bonus.
láti face mi.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ìlọ́nà gbà, àkọ́kọ́.
Látìlẹ́yìn mi ojú òní tí.
Oṣù táwa yìí, oṣù ayọ̀, oṣù ìdùnnú ló máa jẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rántí mi sí ire, ire Ọlọ́run kò ní fàyè yín sílẹ̀. Gbogbo ẹ̀yin alátìlẹyìn tẹ́ ẹ̀ ràn mí lọ́wọ́, tẹ́ ẹ̀ bá mi share program mi, because oore lẹ̀ ń ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo YouTube channel mi, ní agbára Ọlọ́run, ire ayé yín á máa pọ̀ sí ni, ògo yín á máa pọ̀ sí ni, ọlá yín ò ní lópin, á máa pọ̀ sí ni. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, WhatsApp number mi òun lẹ́ ń wò lójú screen. Ẹ pè mí lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra body cream àti body soap tó mú yes yes yes, iléeṣẹ́ Danari Skin Care òun ni ẹ máa lọ. Wọ́n ní product tó wà pa, tó gbáàsì, tó mú yes. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Èmi ti yín tòótọ́, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá nation. Ire o.